Kí ló dé tá a tún rí ọmọ yìí? In tí wọ́n sọ nígbà tá a parí live ni pé wọ́n ní Àgbàlá Gabriel, ẹ bá wa, àwọn èèyàn ń pè mí gan lọ́sàn-án yìí, ọmọ tẹ́ ẹ gbé yẹn, ẹ bá wa tún gbé wa o, a fẹ́ dìdí ìrànlọ́wọ́. Àwọn èèyàn pè mí nígbà tá a parí live lọ́sàn-án, wọ́n ní akátún ọmọ ìgbé wa ẹ Abdul Abdulsalam ẹ Òkìkí Ọlá.
Abdulsalam. Àdúrà mi gbà.
Àdúrà mi gbà. Wọ́n ní ká tún ọmọ yín gbé wa.
Ọlọ́run ṣé o.
Ó yá.
Mo dúpẹ́ o, ẹ ṣé o.
Ẹ má bọ̀.
Iṣẹ́ ọ̀rọ̀ yín ní dojú.
Wọ́n ní ká tún gbé wa.
Ẹni dààmú lórí ọmọ.
Àmín, àmín.
Ẹni ṣe wàhálà lásán lórí ọmọ o.
Àmín. Àmín.
Gbogbo èso tọ́lọ́run fún yín wọn lọ́lọ́run ní fọwọ́ bàjẹ́ kan wáyé òní fi ọmọ mú yín o.
Àmín, àmín. Bẹ́ẹ̀
Ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣàánú mi lórí àbùkù.
Nígbà tán wá ní ẹ bá ń gbàgbà ọ̀kan yẹn, nígbà wá ní ká tún ọmọ ìgbé wa báyìí, a jẹ́ pé Ọlọ́run ní nǹkan tó fẹ́ ṣe fún un nìyẹn. Kí lẹ ló sọ ọmọ ìṣe bẹ́ẹ̀ ṣe bí rèé?
Bí mo ṣe bí mo ṣe bí mo bí Abdulsalam ní o.
Ẹ́?
Bí mo ṣe bí rè, bí mo ṣe bí rè o.
Bẹ́ẹ̀ ṣe bí rèé.
Bí mo ṣe bí rè, mi mọ̀ pé nǹkan tó tó báyìí, mo pé nǹkan kékeré ni. Mo ti gbé lọ wọn làjẹ wọn tápà, wọn ti bá mi ṣe òun lẹ̀ kápá tó wà lẹ́sẹ̀.
Mo gbọ́ tẹ sọ pé òun nìkan lẹ bí.
Òun nìkan ni mo bí, òun nìkan ni mo bí. Mo ti ibi tí mo kọ́ wà mí.
Òun nìkan lẹ bí, bá ń gbàgà fún wọn.
Òun nìkan ni mo bí.
Dádì ẹ̀ ń kọ́?
Daddy ẹ̀ ò bá mi dá sí i torí tí Láti ọdún 5 sí èmi nìkan ni mò ń dá
Wọn bá yín dá sí i. Ẹ jókòó. Mo fẹ́ rí ọmọ yìí dáadáa. Ó yá, wá báyìí, rìn díẹ̀ jẹ́ ń wọ ẹ. Wow, ṣé bẹ́ẹ̀ ṣe bí rèé?
Bí mo ṣe bí nìyẹn.
Ọmọ ìkéré, ọmọ ọdún mélòó ni?
Ọmọ ọdún 5.
Ọmọ ọdún 5, 5 years old. Kí lorúkọ ẹ? Ṣé o lè sọ̀rọ̀? Ó yá, sọ̀rọ̀.
Abdulsalam.
Gbẹ́.
Abdulsalam.
Kí lorúkọ ẹ?
Abdulsalam.
Ẹ?
Abdulsalam.
Wow, kí ló orúkọ wo ló tún jẹ́?
Nwatiyo.
Ẹ?
Nwatiyo.
Morákinyọ̀. Orúkọ wo ló tún jẹ́?
Àdúrà mi gbà.
Ẹ?
Àdúrà mi gbà.
Àdúrà mi gbà. Orúkọ wo ló tún jẹ́?
Iyemide.
Ìrèmídé. Mi gbọ́.
Iyemide.
Ò ń jẹ́ Ìrèmídé. Orúkọ wo ló tún jẹ́? Ó ti tán.
Títí ọ̀yá.
Ẹ́?
Òtítí ọ̀yá.
Ẹ́?
Òtítí ọ̀yá.
Òtítí ọlá. Òkìkí ọlá. What a wonderful boy. Ìgbà wo lẹ ti wà ní church náà?
Ó ti lé lóṣù kan sí.
Ó ti lé ní oṣù kan. Ẹ wo ọmọ yìí, ṣé bẹ́ẹ̀ ṣe bí rèé?
Bí mo ṣe bí.
Ṣé wọ́n ti operate ẹsẹ̀ rẹ? Ẹ wọ́n ti operate ẹsẹ̀?
Operate
Ẹ máa bọ̀, kí wàá ló ṣe lẹ́sẹ̀ ń bí báyìí?
Tí operate ẹ̀ rí, mo rò pé bóyá nǹkan kékeré ni àwọn táwọn ìlàjẹ náà de igi mọ́, wípé bóyá ọwọ́ gbígbé àbí bọ́n ṣe ń gbé sí ẹsẹ̀, pé bí òun ló jẹ́ kẹsẹ̀ rí bẹ́ẹ̀. Òun ni mo ṣe lọ ńlá ṣe ní nǹkan wọ̀nyẹn bí wọ́n bóyá tí mo ti ná sí lórí bóyá wà kò ń ṣọ̀rọ̀ 200,000.
Tẹ́ ẹ ti ná sí lórí.
Gbé lọ sí gbòbí náà sọ pé kò ń ṣe nǹkan tí àwọn ìlàjẹ lè ṣe.
Òkìkí ọlá. Òkìkí ọlá, kí ló ṣe lẹ́sẹ̀? Ṣó o lè sọ kí ló ṣe?
Daddy mi yọ ṣe. Daddy mi yọ bá mi ṣe.
Ẹ́?
Daddy mi yọ bá mi ṣe.
Kí ló máa ṣe?
Ẹsẹ̀ mi.
Ìgbà tí a rò pé ẹsẹ̀ náà kọ́kọ́ ń fi nǹkan bá wọ̀ pé bóyá.
Òkè wọ́n máa fi nǹkan wọ̀ ọ́. Ó yá, Òkìkí ọlá, kí ló fẹ́ káwọn tó ń wẹ̀, kí ló fẹ́ kán ṣe?
Bàbá mi ṣe ẹsẹ̀ mi.
Ẹ́?
Bàbá mi ṣe ẹsẹ̀ mi.
Kán bẹ́ẹ̀ ṣe kí ni?
Ẹsẹ̀ mi.
Kán bẹ́ẹ̀ ṣe ẹsẹ̀. Abẹ́ẹ̀rí ọmọ yìí máa ṣàpù gan o, ọmọ 5 years old, àbí?
Bẹ́ẹ̀ ni.
5 years old, mi ìgbàgbọ́. Ṣé 5 years old ni? Kí ló fẹ́ káwọn èèyàn bẹ́ẹ̀ ṣe? Tún sọ̀rọ̀, kí ló fẹ́ kán bẹ́ẹ̀ ṣe?
Bàbá mi ṣe ẹsẹ̀ mi.
Kán bẹ́ẹ̀ ṣe ẹsẹ̀ rẹ. Ẹsẹ̀ ìwo? Yá, náwó sí ẹsẹ̀ ìwo eléyìí. Kí ló fẹ́ kán bẹ́ẹ̀ ṣe mẹ́?
Àwọn méjèèjì.
O fẹ́ kán bẹ́ẹ̀ ṣe méjì kí wọ́n náà máa rìn dáadáa. O fẹ́ máa rìn dáadáa, yóò dẹ̀ ṣe é ṣe lórúkọ Jésù. Wàá rìn, wàá fẹsẹ̀ rìn. Look at this young boy, jẹ́ ń gbé. Look at this young boy, look at this young boy. Ẹ wo young boy yìí. Ẹ tún wá gbọ́ ní tó yà mí lẹ́nu ni pé ẹ gbọ́ ọ̀rọ̀ ẹnu ẹ̀, ọ̀rọ̀ akin ló wà lẹ́nu ẹ̀. Ẹ bá mi tiẹ̀ tẹ̀ mí, ẹ bá mi tiẹ̀ tẹ̀ mí. What a wonderful boy. Wọ́n láwọn ti wà ní church ti pé oṣù kan. Ẹ wá ní òun nìkan lẹbi iṣẹ́ lè sọ̀rọ̀ dáadáa.
Òun nìkan ni mo bí, òun nìkan ni mo bí. Òun nìkan ni mo bí.
Ẹ dìde.
Age of 35 years lọ́lọ́run gbàdúrà mi.
Ẹ́?
Age of 35 years lọ́lọ́run gbàdúrà mi. Òun nìkan ni mo bí, dẹ̀ ti pọ́ ọmọ ọdún 5.
Age of 35 years lẹ́lẹ́ tó bímọ.
Bẹ́ẹ̀ ni, lọ́lọ́run gbàdúrà mi. Olóhùn jẹ́ 35 years lọ́lọ́run gbàdúrà mi dẹ̀ ti pọ́ ọmọ ọdún 5.
Pẹ̀lẹ́. Kí ló ṣe tó ń ṣe báyìí, tó ń ó mẹ́rin ó ṣe báyìí?
Ẹ iṣan yẹn, tí iṣan yẹn bá ti ń fà á ló máa ń ṣe bẹ́ẹ̀.
Kí lẹ fẹ́ káwọn èèyàn, àwọn èrò ń wò yín?
Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣàánú ọmọ mi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Kí lẹ fẹ́ ṣe fún un?
Wọ́n fẹ́ operate ẹsẹ̀ ni.
Ẹ mú mọ́ra, ẹ mú ọmọ yín mọ́ra.
Wọ́n fẹ́ operate ẹsẹ̀ ni.
Ẹsẹ̀ ọ̀tún yìí, wọ́n ní pé tàbá tètè operate ẹsẹ̀ ọ̀tún yìí, pé ẹsẹ̀ òsì yìí ló fi ń control ọ̀tún, wípé ẹsẹ̀ ọ̀tún yìí ti ń wọnú, pé tó bá dẹ̀ ti lè wọnú, kò ní lè rìn mọ́. Kò ní lè rìn mọ́, ó dẹ̀ ti.
Wọ́n ní tí ẹsẹ̀ ó bá ṣe kí ni?
Wọ́n ní tẹ́sẹ̀ ẹsẹ̀, wọ́n ní ó ní egungun kan tó wà níbi ẹ̀gbẹ́ yìí, pé tó bá ti lè wọnú ju bẹ́ẹ̀ yìí lọ, wípé kò ní lè rìn mọ́ rárá, pé kò ní lè rìn mọ́, pé kó má di pé máa máa gbé káàkiri ni, pé kí n tọ́jú ẹ̀, pé òun náà lòun pé tí mo ti àwọn dókítà yẹn ṣáà ń sọ̀rọ̀ tẹ́ pé ó ń jẹ́ nǹkan tó bà mí lẹ́rù.
Ẹ wo nǹkan, ẹ wo ọmọ kékeré, ẹ wo bí ẹsẹ̀ ṣe lọ. Ẹ bẹ́lẹ̀ náà ṣe lọ.
Dókítà ní kí má jẹ́ kó affect spinal cord, torí weight òkè ẹ̀ yìí, òun ló affect, òun ni ó gbé ẹsẹ̀ yìí, ẹsẹ̀ ẹ̀yìn, weight òkè yìí, orí ẹsẹ̀ yìí ló rest lé.
Orí ẹsẹ̀ ilé yìí.
Orí ẹsẹ̀ yìí ló
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ bọ́ ọmọ yìí ṣe ẹsẹ̀ yìí.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi lórí Sàlámù.
Ẹ jẹ́ bọ́ ọmọ yìí ṣe ẹsẹ̀ rẹ̀ yìí. Ẹ wò ó.
Ẹ ṣàánú mi lórí Abdulsalam, ẹ ṣàánú mi.
Kò tí ì dàgbà púpọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Tó mọ̀ ń bọ̀ yá, tó bá sì ṣe é, ó sì ṣe fèrè mọ́. Tí irú ọmọ ìbá dàgbà jù báyìí lọ, kò ní ṣe é ṣe mọ́. Tó bá dẹ̀ ṣe é ṣe, á dùn, á ní lára. Ntẹ ó lẹ̀ pẹ́ ni wọ́n sọ fún yín pé tó bá pẹ́ jù báyìí lọ pé pé ọ̀tá ìlè padà jókòó sí Sórí wheelchair.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní Bẹ́ẹ̀ ni, wọ́n lè padà jókòó sórí wheelchair.
Kò ní jókòó rí wheelchair. Look at him, ẹ wo ẹsẹ̀ rẹ̀, look at him. Kí náà ní ká mú wa lọ hospital?
500,000 ló máa fi ṣe ẹsẹ̀ ẹyọ kọ̀ọ̀kan.
Ẹ́?
Méjèèjì jẹ́ 1 million.
Ìwé hospital yín dà? Ẹ wá jókòó. Ẹ rà àánú gbà. No, ẹ gbága yẹn wá báyìí, jójókòó. Ó yá sọ, ó yá sọ̀rọ̀. Kí ni kọ́ bẹ́ẹ̀ ṣe?
Ẹ bá mi ṣẹ̀ṣẹ̀ mi. Ẹ bá mi ṣẹ̀ṣẹ̀ mi.
Ẹ bá mi ṣe ẹsẹ̀ mi. Ó yá, máa sọ bẹ́ẹ̀ fáwọn èèyàn.
Ẹ bá mi ṣẹ̀ṣẹ̀ mi. Ẹsẹ̀ bá mi ṣẹ̀ṣẹ̀ mi. Ẹsẹ̀ bá mi ṣẹ̀ṣẹ̀ mi.
Bí ẹ gbàdúrà fún.
Ó yá, gbàdúrà fáwọn tí ó bẹ́ẹ̀ ṣe, gbàdúrà fún wọn.
Ẹ̀yin ẹ bá ẹ̀yin àgbàlagbà, ẹ bá mi ṣẹ̀ṣẹ̀ mi. Mọ́tò tó ní báyìí.
Àmín.
Mọ́ra tó ní báyìí.
Onímọ́tò ò ní gbá yín, onímọ́rú ò ní gbá yín.
Bóyá tó ní báyìí.
Àmín.
Bọ́mọbọ́mọ tó ní bẹ́yìn.
Àmín Jésù.
Ẹ́?
Bọ́mọbọ́mọ tó ní bẹ́yìn.
Ó ní gbọ́mọgbọ́mọ ò ní gbé yín. Ẹ́, ó yá.
Jésù Olúwa wa.
Àmín. Ó ní Jésù Olúwa wa. Ọmọ yìí nílò ìrànlọ́wọ́ o. Bá a mú fò mi, 07054900751 ni ẹ máa pè sí báyìí. Ah, ẹ wo ọmọ kékeré yìí, ẹ wo ohun tí ọmọ yóò máa là kọjá, ẹ wo pains tí ọmọ yìí tí a máa go through nípasẹ̀ ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. A ti ṣe live lọ́sàn-án, àwọn tá a gbé wá wọ́n pọ̀ díẹ̀, bẹ́ẹ̀ àwọn èèyàn wá pè mí pé, "Daddy, ọmọ yìí a gbọ́dọ̀ tún gbé wá o." Ah, mo níbò láṣẹṣe, wọ́n ní kí n jọ ìrọ̀lẹ́ yìí pé kí wọ́n lè ṣe tó special fún un, pé kò yẹ kí irú ọmọ yìí kó máa pass through nǹkan báyìí. Ó lóun fẹ́ ṣe ẹsẹ̀ rẹ̀. Màmá, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ gbọ́mọ ìṣẹ̀ṣẹ̀.
Ẹ jọ̀ọ́, bàbá ò bá mi dá sí i.
Ẹ́?
Kò bá mi dá sí i, kò bá mi dá sí i, kò kódà látijọ́ tí mo ti bí, kò ná ₦1 báyìí lórí ẹ̀, kò ná ₦1 báyìí. Mi àti owó school àti gbogbo èmi ni mò ń ṣe. Gbogbo bùkátà ọrùn mi ló wà. Kí má tún wá dàgbà, kó má jẹ́ pé ọmọ yìí ni màá tún máa náwó lé lórí. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi torí Ọlọ́run. Ọlọ́run á ṣàánú ẹ̀yin náà. Ọlọ́run gbé dìde á gbé ẹ̀yin náà dìde. Ọlọ́run ò ní fọmọ pa yín lẹ́kùn, kò ní fọmọ jẹ yín yà. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi lórí Abdulsalam. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó jáde dunnú fún mi dálẹ́. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Mo fọlọ́run bá bẹ̀ yín, ẹ ṣàánú mi. Mo mọ̀ pé gbà tí mo ti dẹ́sẹ̀ wọ́ ibẹ̀, mo pọ̀rọ̀ mi ti dayọ̀. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ má jẹ́ kí n wá, ẹ má jẹ́ n wáyé asán lórí ọmọ yìí.
Ẹjọ́ ọmọ yẹn náà sọ̀rọ̀. Kí ló ní kọ́ bẹ́ẹ̀ ṣe?
Sàlámù sọ̀rọ̀.
Ó yá, talk. Kí ló ní kọ́ bẹ́ẹ̀ ṣe?
Ẹ bá mi ṣẹ̀ṣẹ̀ mi.
Hmm?
Ẹ bá mi ṣẹ̀ṣẹ̀ mi.
Ah, àánú ọmọ yẹn ó ń ṣe mí. Ní tó ṣe mí lánàá ni pé at 5 years, kó dẹ̀ lè sọ̀rọ̀ báyìí, "Ẹ bá mi ti ẹsẹ̀ mi, ẹ bá mi ti ẹsẹ̀ mi." At this age, kó dẹ̀ máa sọ, kó dẹ̀ bold láti máa sọ̀rọ̀ nǹkan tó ń sọ yẹn, "Ẹ bá mi ṣẹ̀ṣẹ̀ mi." Ìyá ẹ̀ ra àánú gbà.
Àmín Jésù.
Àwọn olóore máa dìde sí yín.
Àmín Jésù.
Ẹ máa béèrè fún ìrànlọ́wọ́ báyìí lórí ọmọ.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi lórí Abdulsalam. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Ẹ̀yin tẹ́ ẹ ní ká tún wọn gbé wá, àti gbé wọn wá o.
Ní ṣe ti yín tì.
Ẹ̀yin tẹ́ ẹ ń pè pé ká tún wọn gbé wọn wá.
Àánú àwa yín náà rí.
Àmín.
Ọlọ́run ìgbéga á gbé yín ga.
Àmín.
Ọlọ́run ìgbédìde á gbé yín dìde.
Àmín.
Ẹ ní sunkún lórí ọmọ, ẹ ní dààmú lórí ọmọ.
Àmín. Àmín.
Ẹ ní jẹun ọmọ pẹ̀lú ìdùbúlẹ̀.
Àmín.
Ẹ jẹun ọmọ pẹ̀lú ayọ̀.
Àmín.
Ọlọ́run á fọmọ dùn yín nínú.
Àmín.
Ọlọ́run ò ní fọmọ pa yín lẹ́kùn.
Àmín.
Tẹ́ bẹ́ ṣe gbómi, bẹ́ ṣe nomi jẹ́ mi nù, Ọlọ́run á nomi jẹ́ yín nù.
Àmín.
Gbogbo ibi tí bàtà ti ń ta yín lẹ́sẹ̀, Ọlọ́run á bá mi bò òróró ìtura sí.
Àmín.
Ẹ ní sunkún lórí ọmọ.
Àmín.
Ẹ ní sunkún lórí ọmọ.
Àmín.
Ẹ ní kábàámọ̀ lórí ọmọ.
Àmín.
Ẹ ní kábàámọ̀ lórí ọmọ.
Ọlọ́bọ̀dọ̀ promotion Ọlọ́run máa fún yín.
Àmín.
Ẹ ní dẹrọ òrùka fáwọn òbí yín.
Àmín.
Ẹ ní fún wọn ní fi yín tẹ́lẹ̀ ọkọ̀ wálé.
Àmín.
Ọlọ́run aláàánú ọba mi ṣàánú fún yín.
Àmín.
Ọlọ́run gbé dìde, ọba mi gbé yín dìde.
Àmín.
Ẹ ní kábàámọ̀ lórí ọmọ.
Àmín.
Ẹ ní jìyà lórí ọmọ gbé.
Àmín.
Ẹ ní dààmú lórí ọmọ.
Àmín.
Ẹ ní wọ mọ́tò bẹ́ẹ̀ mọ́tò ẹ̀jẹ̀, ẹ ní bá wọn wọ̀.
Àmín.
Wọn ní fi sákẹ́tà, wọn ní fi pàdé yín.
Àmín.
Ìgbédìde, Ọlọ́run á gbé yín dìde.
Àmín.
Promotion to promotion lè máa rí lẹ́nu iṣẹ́ yín.
Àmín.
Ẹ ní dààmú lórí ẹbí yín.
Àmín.
Ẹ ní dààmú lórí ọmọ.
Ẹ ń sọ pé ọmọ yìí nìkan Ẹ?
Ẹ ní dààmú lórí ọmọ. Òun nìkan ni mo bí, òun nìkan ni mo bí, òun nìkan Ọlọ́run fi ta mí lọ́rẹ, òun nìkan Ọlọ́run fi ta mí lọ́rẹ, Ọlọ́run fi ta mí lọ́rẹ.
Ẹ dúró, Kò sí níwájú, kò sí lẹ́yìn.
Kò sí níwájú, kò sí lẹ́yìn. Mi ò bí kan rí. Òun nìkan ni mo bí, òun nìkan ni mo bí láyé lọ́run. Òun nìkan ṣoṣo ni mo bí láyé lọ́run. Òun nìkan Ọlọ́run fi pa mí lẹ́rìn. Òun nìkan Ọlọ́run fi dùn mí nínú.
Níbo wá lọkọ yín wà báyìí?
Òun nìkan Ọlọ́run fi dùn mí Ògìjó ló wà, Ogun State ló wà, Ògìjó ló wà.
Kí ló tàn wá bá yín dá sí?
Ògìjó ló wà, kò dá sí, kò fẹ́ ṣiṣẹ́. Iṣẹ́ mẹ́ta ni mo ti bá wá, iṣẹ́ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo bá wá tí ò ṣe.
Mo kàn ń béèrè pé bo náà wà ní.
Ògìjó náà, ìtòsí òdì, ìtòsí Ìkòròdú ló wà.
Wọn wá bá yín dá sí.
Kò dá sí, kò kódà wọn náírà kò fún.
Ṣé ẹ sí lọ́dọ̀ wọn mọ́ ni?
Mi ò sí lọ́dọ̀ ẹ̀ mú, torí ìgbà tí ọmọ mi pé 3 years, ọmọ mi going to 3 years ni mọ́mì mi ní stroke, ara wọn ò yá.
Mọ́mì tí yín náà tún ní stroke?
Bẹ́ẹ̀ ni, ara wọn ò yá. Mi rẹ́ ní kankan bá mi tọ́jú ìyá mi, mi dẹ̀ fẹ́ kí ìyá mi ó ráre kú.
Lẹ wá lọ́dọ̀ mọ́mì yín.
Bí mo ṣe lọ sùn- Mo ṣe lọ sùn ọ̀dọ̀ mọ́mì mi ni màá máa lọ máa ń dé weekend. Ìgbà tí mo rí pé kò turn up, kò ó jẹ́ wọlé, kò sán ni mo ṣe stay sọ́dọ̀ mọ́mì mi, ni mò ń tọ́jú mọ́mì mi tí mọ́mì mi fi jáde láyé. Mi nìkan, èmi ni mo tọ́jú ìyá mi tí mọ́mì mi fi jáde láyé. Ìgbà tí mọ́mì dé, kí mọ́mì dẹ̀ tó jáde láyé, ló ti ń sunkún sí mi lọ́rùn pé ọmọ yìí ó máa fẹsẹ̀ rìn. Bí gbọ́dọ̀ make sure pé mo tọ́jú ọmọ yìí, mo jẹ́ kí ọmọ yìí kó rìn gbogbo bí kíbi tí n bá lè gbé lọ, kí n make sure pé ọmọ yìí, wọ́n ṣe ẹsẹ̀ ọmọ yìí. Mo dẹ̀ nígbàgbọ́ pé ẹsẹ̀ ọmọ yìí ó máa ṣe é ṣe. Mo nígbà mọ́ mi pé ọdún kan lé ní, ó pé ọdún kan nínú oṣù tó lọ yìí, ní 31st náà mi pé ọdún kan tí wọ́n jáde láyé.
Tí mọ́mì yín kú. Mọ́mì yín ti jáde láyé.
Bẹ́ẹ̀ ni.
Ṣọmọ yín ti pọ́dún 5 báyìí ní àbọ̀
Bẹ́ẹ̀ ni, ó ti pọ́dún 5, 5 years 4 months.
Ó ti
Òun lé ọmọ mi ló pé ní oṣù yìí, July 6, July 6 ni ọmọ, July 6 ni ọmọ, July 6 lọmọ mi.
Ẹni July kìíní?
July 6.
Ní ó pọ̀dún mélòó?
Òun ló pé 5 years. July Bẹ́ẹ̀ ni, 5 years 4 months ni ló pé lóṣù yìí.
So ó ti ń lọ ọdún 6 báyìí.
5 years 4 months.
Ló pé lóṣù yìí báyìí. Àánú máa dìde.
Àmín Jésù, ẹ jọ̀ọ́, ṣàánú mi.
Àánú máa dìde.
Àmín Jésù.
Àánú máa dìde. Àánú máa dìde. Ó yá, sọ̀kalẹ̀, jáwò bó ṣe rìn. Ó yá, rìn lọ síwájú. Pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́. Ẹ máa gbé bọ̀ padà, máa bọ̀. Níbo?
Wọ́n ní fáwọn náà máa ń donate, ó pé táyà, ó pé tenant sí làwọn wà máa ń yálé gbé, pé Ọlọ́run dẹ̀ bá wọn parí ilé àwọn lọ́dún.
Ẹ mi gbọ́, jẹ́ ń gbọ́, ṣé o record ẹ̀?
Mi ò record, ó ti tán.
Oní wọ́n ń jẹ́rìí pé kí ni?
Wípé àwọn ń yálé gbé tẹ́lẹ̀ ni.
Ẹni ẹ ló máa ń yálégbé tẹ́lẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀ẹ́.
Àwọn dẹ̀ máa ń donate.
Ọlọ́run dẹ̀ máa ń donate.
Tẹ́ bá ti gbé àwọn èèyàn wá sórí afẹ́fẹ́.
Tá bá ti gbé yàn wá sórí afẹ́fẹ́, òun máa ń donate.
Bẹ́ẹ̀, nípasẹ̀ ilé Ọlọ́run ti kọ́lé fáwọn, àwọn ti dóńlé lórí sà.
Báyìí wọ́n ti dóńlé báyìí. Ẹ̀mí àwọn wòlíì, ògo ni forúkọ rẹ o. Ṣé tàwọn tó kù o kán dẹ̀ rí àánú gbà. Ẹ́ Ó yẹ máa bá wọn ṣí bẹ́ẹ̀ yẹn.
2,000 naira. 5,000 naira.
Ẹ́
Another 5,000 naira.
7,000 naira, sir.
Ọlọ́run ò ṣe o.
Ẹ́
Ọlọ́run ò ṣe o.
Okay, 12,000, sir.
Ọlọ́run ò ṣe. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ní sunkún lórí ọmọ, ẹ ní dààmú lórí ọmọ.
Àmín.
Ọlọ́run oníṣe tí yín tí o. Ẹ ní dààmú lórí ọmọ. Ọmọ onídẹ̀rọ̀ àròká fún yín o. Ọmọ onídẹ̀rọ̀ àròká fún yín o. Ẹ ní dẹ̀rọ̀ àròká fún ọmọ. Àsìkò tí sọmọ bá tó jẹ́ báyìí, wọn ò ní fi yín ṣàwátì. Ẹ ní sunkún lórí ọmọ, ẹ ní sunkún lórí ọmọ, ẹ ní rárìn, ẹ ní sọnù, ẹ ní sọnù. Ọlọ́run gbé ìdí abá mi gbé yín dìde. Ẹ ráàánú gbà. Ọlọ́run á ṣàánú fẹ́yìn náà. Bẹ́ẹ̀ ṣàánú fún ọmọ, bẹ́ẹ̀ ṣàánú fún Àdùsálàmù, Ọlọ́run á ṣàánú fún yín. Àánú àtọ̀ yín wá, àánú á wá yín rí.
Àmín.
Ẹ ní ṣubú ara, ẹ ní ṣubú ẹ̀mí.
Àmín.
Ọlọ́run aláàánú á bá mi ṣàánú yín.
Àmín.
Ibi tí gbogbo ibi tí èrò ògo yín bá sí, Ọlọ́run á wá rí fún yín.
Èló náà ní kẹ́ mú wá lọ hospital?
Ọlọ́run á wá rí 1,500,000 wọ́n fẹ́ fi ṣe ẹsẹ̀ ẹyọ kan.
500 náà fi máa ṣẹ̀ṣẹ̀ kan.
Ẹyọ kan.
500,000 fẹ́ẹ́ fi ṣe ẹsẹ̀ ẹyọkan. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi lórí Abdulsalam. Ẹ ní sunkún, ẹ má jẹ́ sunkún lórí ọmọ yìí, ẹ ní sunkún lórí ọmọ ẹ, ọmọ onídìí ẹ̀rọ àrùká fún yín. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi lórí Abdulsalam. Gbogbo nǹkan tí mo ní, gbogbo owó tí gbogbo nǹkan tí mo ní ó ti tán. Potato chips ni mo ń kiri láàrin Kòòdú gáréjì. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ̀yin náà aráàánú gbà. Ọlọ́run àánú á bá mi ṣàánú ẹ̀yin náà. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi lórí ọmọ yìí, ẹ ṣàánú mi lórí ọmọ yìí, ẹ ṣàánú mi lórí ọmọ yìí. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú, Ọlọ́run á ṣàánú ẹ̀yin náà. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ ní dààmú lórí ọmọ, ẹ ní sunkún lórí ọmọ, ẹ ní kábàámọ̀ lórí ọmọ.
Àmín.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi lórí ọmọ. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi lórí Abdulsalam, lórí Òkìkí Ọlá, ẹ ṣàánú mi lórí ẹ, lórí àdúrà mi gbẹ, ẹ ṣàánú mi.
Àwọn èèyàn ń pè wọlé.
Olúwa, ẹ ṣàánú mi.
ìpè eré Ó ń réra wọn.
Ẹ ṣàánú mi lórí Abdulsalam, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ọlọ́run á ṣàánú ẹ̀yin náà, Ọlọ́run á ṣàánú ẹ̀yin náà. Ọlọ́run ò ní gbẹ̀sẹ̀ lọ́wọ́ yín, Ọlọ́run ò ní fọmọ dààmú yín, Ọlọ́run ò ní gbẹ̀sẹ̀ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yà ara yín báyìí, Ọlọ́run ò ní fi ní yín lára. Ìnira tọmọ yìí ń jẹ́ ti tó gẹ̀, ìnira tó ń jẹ́ tí ó bá dòru báyìí ńgbà mi tó bá jí báyìí, ó mọ̀ máa ké ni. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi lórí ọmọ yìí. Gbogbo òrìn tó ń rìn lọ́sàn-án gan, tó bá máa dìrò báyìí, ó lè tajú báyìí kó bẹ̀rẹ̀ sí ní ké pé mọ́mí á bá mi wọ ẹsẹ̀ mi, mọ́mí á bá mi wọ ẹsẹ̀ mi. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ má yẹ kí wàhálà mi já sásán.
17,000 17,000 naira.
Lórí ẹsẹ̀ Abdulsalam, ẹ má yẹ kí wàhálà mi já sásán. Ẹ má yẹ kí wàhálà mi já sásán lórí Abdulsalam. Ẹ má yẹ kí wàhálà mi já, ẹ má yẹ kó di ẹrù àrùká fún mi. Ẹ má yẹ kó ọmọ mi jókòó lórí wheelchair. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ fọmọ yìí dùn mí nínú. Ẹ jẹ́ kó bó tẹ jẹ́ bó tẹ jẹ́ bó tẹ jẹ́ yọkàn yìí náà ni. Ẹ jẹ́ kó bá mi kálẹ̀, ẹ jẹ́ kó ṣe fún mi jẹ.
Ẹ kílẹ̀ pé.
Ẹ jẹ́ kó bá tẹ jẹ́ pé ẹ̀kan yẹn, jẹ́ kó ṣe fún mi jẹ.
Ọlọ́kọ̀ ní jẹ́ ọkàn nìkan.
Àmín. Jésù, àmín.
Ọlọ́run ó fún yín lọ́mọ mi.
Àmín ó, àmín ó, wà.
Ọlọ́run ó fún yín lọ́mọ mi.
Àmín.
Gbé wa, ẹ ó rí àánú gbà.
Àmín Jésù.
Gbogbo ẹ bá ń wo àwọn comment yẹn.
Àmín Jésù.
Ẹ máa wo àwọn messages yẹn. Ẹnìkan fún 10,000 bí báyìí.
27,000, sir.
Wọ́n dẹ̀ ń donate, wọ́n dẹ̀ ń donate lọ́wọ́ lọ́sàn-án. Donating ọ̀sán yẹn, ó ti ń close to 500,000.
Àṣàánú mi.
So eléyìí tó máa ń ṣe partially fọmọ yìí ni. Ẹ já wá wo tó ṣe tó láwọn èèyàn náà ní ká mò ń bọ̀. Wọ́n ní ká padà gbé wá sí live. Òun la wá ti gbé wá yìí, a ó rí àánú gbà.
Àmín Jésù.
Ọmọ yìí, ó nílò urgent attention. He is 5 years old. He is 5 years old. He is 5 years old. A rí ọwọ́ Ọlọ́run.
Àmín Jésù.
Á dẹ̀ rí àánú Ọlọ́run gbà.
Àmín Jésù.
Gbogbo ẹ̀yin tí Ọlọ́run máa lò, ojú òní tì yín.
Àmín Jésù.
Ẹ wo ẹlẹ́dàá ọmọ yìí, orí ọmọ yìí yóò san fún wa o.
Àmín Jésù.
Orí ọmọ yìí, ẹlẹ́dàá rẹ̀ yóò san fún wa.
Àmín Jésù.
Àwọn ọmọ tiwa náà, wọn ní gbé wọn tọrọ owó.
Àmín Jésù.
Ọmọ yẹn ń pèdè kan nbẹ tó máa ń tó bá rí mi nítorí tó máa ń sọ, a ní ẹ bá mi ṣẹ̀ṣẹ̀ mi, ẹ bá mi ṣẹ̀ṣẹ̀ mi like kíní ẹ.
4,500. 4,500.
Ẹ bá wọn ṣì mọ́.
31,500.
Mo mọ̀ pé yóò rí àánú gbà kílẹ̀ tó ṣe kílẹ̀ tó mọ̀ àwọn yẹn.
7,000 naira.
38,500.
Ẹ Yóò rí àánú gbà.
38,000.
Mo gba Ọlọ́run gbọ́, mo gba Ọlọ́run gbọ́, yóò rí àánú gbà. Kán gbé lọ hospital, kọ́mọ yìí lọ ṣẹ̀ṣẹ̀ rẹ̀. Tọ́mọ ìbá ṣẹ̀ṣẹ̀ tán, nígbà tó bá dàgbà, ọmọ yìí á rántí pé, ah, mo ti wà báyìí rí. Wọn fọ́tò rẹ̀ wà, yóò mọ wo fọ́tò ara rẹ̀ pé ẹ wò mí nígbà kan. Yóò wà máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ayé àwọn tọ́lọ́run lò fóun. A máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Yóò wà mú kó náà ó gbé ìṣe àánú wọ̀ pé no, nítorí lè mú káwọn èèyàn máa wò mí ràn báyìí. Èmi náà gbà tọ́lọ́run bá gbà fún mi, torí irú àwọn ọmọ yìí, wọ́n máa ń padà di ọlọ́lá. Irú àwọn ọmọ yìí tán bá ní ìtàn tó lágbára báyìí, gbogbo àwọn tá à ń gbé wá tán ní ìtàn tó lágbára, ah, irú wọn máa ń padà jẹ́ èèyàn gan láwùjọ. Irú wọn máa ń jẹ́ èèyàn láwùjọ. Tí n bá sọ fún yín pé mọ́ èmi náà ti rù wọ́n káàkiri fún ìrànlọ́wọ́ rí kan tó kú àti ẹ̀ tí ì di báyìí, àwa gan ń tọrọ jẹ́ ńgbà yẹn ni. Mo ti rù wọ́n káàkiri, mo ti rù wọ́n káàkiri mọ́ sí mi fún ìrànlọ́wọ́ rí. Ìyá yìí mọ́ tí kù nú àìsàn tó ń ṣe ọ yìí, mọ́ ikú pẹ́ bọ́lọ́ndẹ̀ ṣe kọ́. Ògo ní fọlọ́n lókè ọ̀run. Èmi tí mo wá ń rù wọ́n káàkiri fún ìrànlọ́wọ́ rè o. Èmi làwọn èèyàn lọ́lọ́run tún wá ń lò, táwọn èèyàn tún ń ru nǹkan bọ̀ wá bá tẹ̀lé mọ̀ pé ohun tó ṣẹlẹ̀ sí ẹ̀dá òun kọ́ ni òpin ìrìn àjò. Most ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń gbé wá báyìí, èmi àjẹ́ èèyàn gan nínú ayé tí ó rántí tó ṣẹlẹ̀ yìí, tó dẹ̀ jẹ́ pé nípasẹ̀ rẹ̀, agbègbè rẹ̀ á jẹ́ better place fún ọ̀pọ̀lọpọ̀ láti tún gbé. Irú àwọn ibẹ̀ pé kọ́ ló ń ṣàánú ọ̀pọ̀lọpọ̀, because ẹlòmíràn ṣàánú fún ó lè má rí rò mọ́ pé kàn ó ti lọ bẹ̀t. Kò sí ẹni tí ẹ̀ bá ṣí yóò mọ̀ pé bóun ṣe rà àánú gbà nígbà tó ṣàánú fún un, tó náà bá padà wàá rí àánú gbà tó lọ ń gbóǹga, ó yẹ kó náà máa ṣe fún ọmọlàkejì.
Àwọn tó dìde fẹ́mi ń gbà yẹn ẹ́.
48,500.
Ó jẹ́ 40,000. Àwọn tó ń dìde fáwọn ń gbà yẹn, ògo ni fọlọ́ lókè ọ̀run. Màmá kan láti London, mi ì mọ màmá yẹn mọ́ báyìí, òun ló ra wheelchair fún mọ́ mi, ó ra wheelchair fún wọn. Mo rántí ń gbà yẹn náà lọ́hùn tí mo ń tọrọ ẹjọ́, ẹ ṣàánú mi, ìyá mi, ẹ má jẹ́ kú bẹ́ẹ̀ tí wọ́n padà kú wẹ́. Ògo ni fọlọ́ lókè ọ̀run. Báwa náà ṣe wá rántí ìyà tá a ti jẹ rí. Ẹni tó bá ń ṣàánú irú ẹni bẹ́ẹ̀, dájúdájú ó possible kó ti jà àwọn ìyà kan rí. Tí máa rántí àwọn ìyà tá a ti jẹ rí, ìyẹn gan máa mú mi lọ́kàn pé no, ayé tèmi wáyé á mọ̀ ṣàánú ni. Ògo ni fún Kristi lókè ọ̀run. Ẹ jájọ ṣe ọsẹ ọmọ yìí kó rìn tún bọ́lẹ̀, kó rìn lọ síwájú. Ẹ jẹ́ kó rìn lọ síwájú páwo. Hello, hello, ẹ ra ma o, ma ẹ ra ma. God bless you, God bless you ma. Gbé wá sí bíbá ẹ̀ka ọmọ ẹni tó gbé sìn, ó sọ testimony tẹ́ni jẹ́. À ń gbọ́ yín mà.
Hello sir, hello sir. Mo ní testimony nípa Àgbàlá Gabriel ni sir.
Ok.
Nípa nílá ẹ ní mo máa ń wo program yín ní gbogbo ìgbà. Mo dẹ̀ máa ń ṣe kì í pọ̀ tí mo máa ń send o. Ṣùgbọ́n mo rí gbogbo testimony tó èmi náà fẹ́ sọ̀rọ̀ testimony. Tó ní kí náà máa pé nínú oṣù tó lọ, mo bẹ̀rẹ̀ sí ní kọ́lé ní on the 16. Mo ti parí ẹ̀ ní on the 16 this month. Mo dẹ̀ ti kọ́
Nínú oṣù tó lọ, ẹ bẹ̀rẹ̀ sí ní kọ́lé.
Wọ́n ti ń rẹ lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ ni sà, mo ti kọ́lé ayọ̀, Ọlọ́run ti kọ́lé ayọ̀ fún mi. Miracle Ọlọ́run ti ṣe nínú ayé mi sà. Miracle ńlá.
Ẹ̀dẹ̀
Miracle ńlá ni.
Ẹlẹ́ máa ń don ẹni wọ́n ẹlẹ́ máa ń ẹlẹ́ wà lára àwọn tó máa ń donate, àbí?
Bẹ́ẹ̀ni, ṣùgbọ́n kì í pọ̀ o, kì í pọ̀ rárá, ṣùgbọ́n mo máa ń ṣe níwọ̀nba ibi tágbára mi mọ̀.
But báyìí ẹ tí kọ́lé tẹ́lẹ̀ bẹ́ẹ̀, láàrin oṣù tó lọ, Ọlọ́run dẹ̀ mú kẹ́ bẹ̀rẹ̀ lé.
Bẹ́ẹ̀ni, mo dẹ̀ parí ẹ̀, mo dẹ̀ kàn nínú oṣù níjẹ̀fà.
Ẹ parí ẹ̀ nínú oṣù níjẹta. Ògo ni fún Jésù.
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà.
Màmá, testimony yín yóò fìdí múlẹ̀.
Àmín Jésù.
Àmín lórúkọ Jésù.
Testimony yín yóò fìdí múlẹ̀.
Àmín Jésù.
Ọlọ́run àánú kò ní fi yín sílẹ̀. Ẹ ó túnbọ̀ ní ẹ̀rí sí i in Jesus' name. God bless you, ma.
Olúwa ṣèdáná
God bless you. Níbo lẹ ti ń pè mà? Kí lorúkọ yín?
Sá.
Níbo lẹ ti ń pè? Kí lorúkọ yín?
Gà Iléṣà mo ti ń pè.
Iléṣà.
Títí Sóyè Tọ́lá ló ń sọ̀rọ̀.
God bless you, ma.
Iléṣà ni mo
God bless you, ma. God bless you, ma. God bless you, ma. Oya, ẹ máa bẹ̀rẹ̀ fún ọ̀nà káwá máa lọ. Àwọn tí ọmọ yẹn láti dágbé báyìí o, ó yẹ ẹ máa bèrè fún ìrànlọ́wọ́ lórí ọmọ yẹn.
Ẹ ṣàánú mi lórí Abdulsalam, ẹni sunkún, ẹni sunkún lórí ọmọ, ẹni faragbára lórí ọmọ, ẹni dààmú lórí ọmọ.
Àmín.
Ọlọ́run gbé ìdí abá mi gbé yín dìde. Ẹjọ́, ẹ ṣàánú mi lórí Abdulsalam o. Ẹ ṣàánú mi lórí, ẹ jẹ́ kọ́mọ mi náà rìn bí bọ́mọ aráyé ṣe ń rìn o.
Ẹni kò ṣe kí ni?
Ẹ jẹ́ kọ́mọ mi ó rìn bọ́mọ èèyàn ṣe ń rìn. Ẹ jẹ́ kọ́mọ mi ó rìn bọ́mọ èèyàn ṣe ń rìn o. Ẹ jẹ́ kí inú mi ó dùn lórí Abdulsalam.
Kó rìn bọ́mọ yẹn ṣe rìn.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi lórí
Ẹnìkan fún wọn ní ₦20,000.
68,500.
Ẹnìkan fún wọn 10,000 bíbá yìí.
78,500. 78,500.
Ẹni dààmú lórí ọmọ, ẹni sunkún lórí ọmọ o.
Ẹ rí bí àánú ó ṣe dìde lórí wọn.
Ẹni sunkún lórí ọmọ, ẹni dààmú lórí ọmọ. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi o.
Àmín.
Lórí Abdulsalam, ẹ ṣàánú mi, ẹni dààmú lórí ọmọ o. Ọmọ onídẹ̀rọ̀ àrùká fún yín o. Ọmọ onídẹ̀rọ̀ àrùká yá yóò ní fọmọ lẹ́nu síbi ọmọ mú yín o.
Wọ́n fún wọn 10,000 bí.
Wọn ní síbi ọmọ mú yín, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi o.
88,500.
Wọn ní síbi ọmọ mú yín o.
88,500.
Ẹni ṣe lásán lórí ọmọ, ẹni ṣe lásán lórí ọmọ. Ipò ibi gíga gíga báyìí lọ́lọ́mọ máa bá mi máa tò yín sí. Ibi gíga gíga báyìí lọ́lọ́mọ bá mi máa tò yín sí. Ẹni dààmú, ẹni dààmú, ẹni dààmú lórí ọmọ, ẹni sunkún lórí ọmọ. Ibi tí bàtà ti ta ilé tí ọlọ́wọ́ bó oró tura sí. Ẹni sunkún lórí ọmọ, ẹni fara gbàwẹ̀, ẹni jìyà ọmọ lásán, ẹni jẹ ọmọ pẹ̀lú dùdùbúlẹ̀, ẹni jẹ ọmọ pẹ̀lú dùbúlẹ̀. Àwọn ọfà yóò ní báyìí, ọfà yóò ní báyìí. Ẹni báyìí, ẹni bólórí púpọ̀, ẹni bá tòwò pọ̀, ẹni bẹ́yàn bí tòwò pọ̀, wọn ní tìbí ọmọ mú yìí o, wọn ní tìbí ọmọ mú yìí. Ẹni ṣòwò ọmọ lásán o, ẹni jìyà ọmọ gbé o. Ẹ ṣàánú mi, má jẹ́ kí a ó jẹ mí o.
Now, nọ́mbà tó máa ẹ jókòó, nọ́mbà tó máa pín sí ní 07054900751, 07054900751. Ẹ̀yin tí ẹ fẹ́ support ọmọ yẹn, account number wà lójú screen ní 0199131544, 99131544. The Lord bless you.
Amen.
You will receive great mercy.
Amen.
Lẹ́ẹ̀kan mo gbàdúrà pé orí ọmọ yẹn, ẹlẹ́dàá ọmọ yìí yóò san fún wa.
Àmín Jésù.
A ó dẹ̀ rí àánú gbà.
Àmín.
Wọ́n fún wọn 20,000.
108,500, sir.
Ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé o.
108,500 naira. Òun ó yóò ra àánú ẹ̀ gbà.
Ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́, iná ara àánú gbà o.
Dúpẹ́, dúpẹ́, dúpẹ́.
Ẹ ṣé, mo dúpẹ́, ara àánú gbà o. Àánú ò ní fi yín sílẹ̀ o.
Ẹ má mọ́lẹ̀, ẹ má mọ́lẹ̀.
Ọlọ́run, àánú ò ní fi yín sílẹ̀ o. Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ní sunkún lórí ọmọ, ẹ ní jìyà lórí ọmọ o. Gbogbo ẹ̀yin tẹ́ ṣàánú ọmọ mi, Ọlọ́run á ṣàánú yín o.
Wọ́n fún wọn 10,000.
Gbogbo ibikíbi tọmọ yín bá dé bá máa bá àánú pàdé o.
118,500.
Gbogbo ibikíbi tọmọ yín bá dé bá máa bá àánú pàdé o. Gbogbo ibikíbi tọmọ yín bá dé bá máa bá àánú pàdé. Gbogbo ibikíbi tẹ bá dé bá ẹ máa bá àánú pàdé ni. Gbogbo ibikíbi tẹ bá dé bá ẹ máa bá àánú pàdé ni. Ẹ máa bá àánú pàdé. Ọlọ́run ìpàdé bọ́dá máa bá mi ṣàánú fún yín. Ọlọ́run orí òkè yá máa bá mi ṣàánú fún yín. Á máa gbé yín ga, ẹ̀ ní lọlẹ̀, ẹ̀ ní dẹ̀rọ̀ àrùká. Ẹni lẹ́ni ò ní gbà ṣe yín ṣe lórí ọmọ wọn, ní gbà ṣe yín ṣe lórí ọmọ wọn, ní gbà ṣe yín ṣe lórí ọmọ wọn, ní gbà ṣe yín ṣe. Atúnikó ní atúnidá ò ní tún yín dá, atúnidá ò ní tún yín dá, ẹ̀ ní sunkún.